Ọ̀fẹ́ rẹ̀.
Daddy, we thank you for your grace.
A gbé Ọlọ́run ga fún àánú rẹ̀.
We exalt you for your mercy.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn pátá tí ẹ̀ ń kó wa káàkiri gbogbo àgbáyé.
We thank you, everybody all over. That you are calling us all over the world.
A fẹ́ ṣe léyìí fún ẹ̀yin tẹ́ wà ní UK.
We are doing this one for you that are in UK.
Àwọn tó ń kọ́ mi prophet, gbogbo ẹ̀yin lẹ́ ń gbàdúrà fún.
The prophet, you are praying for everybody.
A fẹ́ kẹ́ ẹ dàgbà fún àwọn táwọn wà ní UK.
We want you to pray for we in UK.
Àní gbogbo orílẹ̀-èdè ló wà ní ká gbàdúrà fún.
But we are praying for all nations.
Ìdí nìyẹn tá a fi ń kó papọ̀.
That's why we put it together.
Ẹ dá tàwọn ṣe nínú UK gẹ́gẹ́.
But do our own from UK.
Ó ti dára fún wa.
It is well with you.
Lórúkọ Jésù, gbẹgbẹ yẹn mo ló ti dára fún wa.
It is well with you.
Mo wà nínú ìwé Númérì 31 yẹn, verse 49.
I am in the book of Numbers 31, 49.
Wọ́n sì wí fún Mósè pé, àwọn ìránṣẹ́ rẹ tí a ka iye wọn lógun tí ń bẹ ní ìtọ́jú wa, ọkùnrin kan nínú wa kò sì pẹ̀lú.
Hallelujah.
Amen.
Wọ́n wá bá Mósè wípé gbogbo àwa tí a lọ sógun, ńgbà tá a máa kà wọ́n, ẹnikẹ́ni nínú wa kò pẹ̀dẹ́.
They came to meet Moses. Every one of us that go to war. By the time we come back, no one was missing. No one was missing.
Gbogbo àwọn tó wà ní UK lóòótọ́, ojú ogun lẹ́wà.
Everyone in UK, you are in a battlefront.
Mo gbàdúrà.
I pray.
Mo gbàdúrà.
I pray.
Mo gbàdúrà.
I pray.
Láti òkè wá nínú ìjọba tó wà níbẹ̀.
From above, from that government there, even from the queen, to everybody down.
Látọ̀dọ̀ queen gangan. Ní gbogbo orí àwọn tó wà ní ìsàlẹ̀. Ohun tí mo sọ náà lélẹ́yìí.
This is what I say.
Gbogbo ẹni tó rà mí yìí ṣe.
Everyone that's able to say this amen.
Lórúkọ Jésù Kristi.
In the name of Jesus.
Kò ní rí yín pamọ́.
You will not die.
Gbogbo ẹ tẹ́ wà ní UK.
Every one of you in UK, wherever the death has entered, in the name of Jesus.
Ibi tí ikú pàṣẹ dé yìí. Ní orúkọ Jésù Kristi. Ó yá, kó dáwọ́ dúró.
Stop work there.
Gbogbo lẹ́tọ́ rà mí ṣe yìí.
Every house that's able to say amen in UK, in the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK.
Every one of you in UK, I prophesy to your life.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé yìí. Ikú ò ní yà sínú ilé.
Death will not enter your house.
Mo lórúkọ Jésù Kristi.
In the name of Jesus.
Ikú ò ní yà sínú ilé.
Death will not enter your house.
Ó nígbà tá a kà wọ́n, ẹnikẹ́ni nínú wọn kò dẹ̀ pẹ̀dẹ́.
Say when we counted, no one was found missing. No one was missing.
Mo tún gbàdúrà fún gbogbo ẹ̀yin Nàìjíríà tí ẹ wà ní UK Mo wí lórúkọ Jésù Kristi.
I pray for everybody in Nigeria that you are in UK. I said it in the name of the Lord.
Nígbà tí ìbínú yẹn bá máa lọ.
By the time the anger will subside, in the name of Jesus, you will not be missing.
Ní orúkọ Jésù Kristi. Ẹ ò ní pẹ̀dẹ́. Ìwọ tó sì wà lórí ilẹ̀ títí di àkókò yìí tí COVID-19 ò rí ẹ pa.
You that you are standing up till now, that COVID-19 did not kill you.
Ohun tí mo gbọ́ ni wípé Olúwa wípé òun ti gbàgbára lọ́wọ́ COVID-19.
This is what I hear. The Lord said, I have taken the power from COVID-19.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ wà nílùú UK ní orúkọ Jésù, àtẹ̀yin àtọmọ àtọkọ àtaya, lórúkọ Jésù Kristi, mo ní ẹ ò ní pẹ̀dẹ́.
All Nigerians that you are in UK, in the name of Jesus, both of you and your family, in the name of Jesus, you will not be missing.
Ikú ò ní rí yín pa.
Death will not kill you.
Àrùn ò ní yà sílé yín.
Sickness will not enter your house.
Máa sọ tẹ̀lé mi o. Sọ pé COVID-19, ilé mi kì í ṣe ibùgbé rẹ.
Saying it. COVID-19, my house is a taboo.
Sọ pé ẹ̀jẹ̀ Jésù ó ń sàn lórí mi àtọmọ àtọkọ mi àtaya mi.
The blood of Jesus is flowing over me, over my wife, my children, my husband, my wife.
Sọ pé COVID-19, o ò ní rẹ̀ mi pa o.
COVID-19, You cannot kill me.
O ò ní pa ọmọ mi.
You cannot kill my son.
O ò ní pa ọkọ mi.
You cannot kill my husband.
O ò ní pa aya mi.
You cannot kill my wife.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
COVID-19, ilé mi sílẹ̀.
COVID-19, Leave my house.
Ẹ̀jẹ̀ Jésù ó ń sàn lórí mi.
The blood of Jesus flowing over my house.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to God in the highest.
Gbogbo ọkàn tó ń sàmìyẹ tẹ́ wà ní UK, tó lọ béèrè fún ni.
Every soul that is saying Nigerians in UK, because you asked, you requested for it,
Àti orílẹ̀-èdè tó wù kó lè jẹ́ tó wà ní UK, tó ń gbọ́rọ̀ yìí.
and whichever nation you may be, that you are in UK, that you are hearing this message.
Ohun tí mo sọ sínú ayé rẹ lélẹ́yìí.
This is what I said into your life.
COVID-19 ò ní rí ọ pa.
You will not die by COVID-19.
Lórúkọ Jésù, mo ní kò ní rí ọ pa.
I said you will not die by COVID-19.
Nígbà tá a kà wọ́n, Mósè, bógun yẹn ṣe le tó.
When they were counted, Moses, as fierce as the battle, by the time we met, we count the warrior, none of them was found missing.
Nígbà tá a kọ́ ọmọ ogun, ẹnikẹ́ni wò gbàdẹ́. Gbogbo ẹ̀yin tó kù ní UK, ní orúkọ Jésù, COVID-19 ò ní rí yín pa.
Every one of you that remain in UK, in the name of Jesus, COVID-19 will not kill you.
Ògo ni fún orúkọ Olúwa.
Glory be to God in the highest.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀.
Thank God I'm happy.
Ohun tó ti gbẹnu wa sọ.
What he has spoken to us.
A kọ àwọn kan sẹ́ẹ̀dẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì.
We write some, we send it on internet.
A fẹ́ pé àwọn orílẹ̀-èdè tó lágbára,
And we thank God that many powerful nations, they were taking steps to cry unto God, to cry unto Almighty God.
wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ yẹn láti ké pe Ọlọ́run, láti ké sí Ọlọ́run lọ́rùn. Oyè táwọn UK náà rí lélẹ́yìí tí wọ́n fi lè béèrè fún.
Maybe that's what the UK say that they requested for their own.
Prophet.
Say, prophet, we want you to pray for us.
A fẹ́ kí ẹ gbàdúrà fáwọn náà. Ó ti dára fún yín.
It is well.
With you.
Mi ò ní dárúkọ ènìyàn.
I will not mention anybody.
Báwọn kan náà sọ pé abẹ́kẹ́ súre fún àwọn náà.
But there are some people we want you to bless us in UK because we have many people there.
Torí àwọn èèyàn wá pọ̀ níbẹ̀. Lórúkọ Jésù, ó ti dára fún wa.
It is well with you.
Wọn náà lè send sáwọn èèyàn tó wà ní UK yẹn.
Send it to other people in UK.
Gbogbo àwọn èrè tó jẹ́ àwọn ènìyàn yín.
Those who are your people, send it to them.
Ẹ máa send ẹ̀ sí wọn. Ó ti dára fún wa o.
It is well with you.
Nígbà tó bá máa kẹ́kọ̀ọ́ tán, a ò ní pẹ̀dẹ́.
By the time it will go, you will not be missing.
Àríra láyọ̀.
We will see ourselves in peace.
Thank you.